Olúọ̀run jọ̀wọ́ máa gbògo lọ. Olúọ̀run jọ̀wọ́ máa gbògo lọ. Lórí ayé mi, máa gbògo lọ. Lórí ilé mi, máa gbògo lọ. Ọba tó mọnú mòde mi máa gbògo lọ. Olúọ̀run jọ̀wọ́ máa gbògo lọ. Olúọ̀run jọ̀wọ́ máa gbògo lọ. Lórí iṣẹ́ mi máa gbògo lọ. Lórí ọ̀nà mi máa gbògo lọ. Ọba tó mọnú mòde mi máa gbògo lọ. Kí ni mo jẹ́ láìsí ìwọ láyé? Kòròfo ni mí láìsí ìwọ láyé. Láti kékeré títí di ìsinyìí ló ti ṣògo rẹ̀ láyé mi. Bálábọ́rù ti ń dẹ̀wù ìwọ nìkan lóye. Superior Venerable Mosin Evangelist John Bankole Agusoye JP, mo kíyẹ̀kíyẹ, ẹnjíníà tó mòye, CEO Mascap Nigeria Limited, Ọkọlùwà Fúnmiláyọ̀, happy 70th birthday to you, ó kú oríire. Olúwarùn jọ̀wọ́ máa gbogbo lọ. Àtọ́bàjáyé jọ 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 jọ. Lórí ohun gbogbo tó fún mi máa gbogbo lọ. Lórí sísùn jíjí máa gbogbo lọ. Ọba tó mọ̀nú mòde mi máa gbogbo lọ. JP Àgùnsóyè ló sọ pé èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́ o. Oore tó lùgbàlà ṣe fún mi ọba yóò lè ṣe rárá, èmi yóò dúpẹ́. Ẹ bá mi dúpẹ́. John ló sọ bẹ́ẹ̀. Bánkọ́lé Àgùnsóyè ọmọ wọn lẹ́kìtì ilé. Oore tó lùgbàlà ṣe fún mi ọba yóò lè ṣe o. Bàbá mi Àgùnsóyè, ìwọ náà kọ́ Ọlọ́run ọba màmá ló ṣe ẹ́ lógo. Member of Council of Elders CCC Mafoluku Model Parish One, member of Building Committee Ìmẹ̀kọ Basilica Project. Ìwọ màmá kọ́ Ọlọ́run ọba màmá ló ṣe é. Dúpẹ́ Bánkọ́lé dúpẹ́ láwọn Ọlọ́run ọba tó dá ẹ sí. Òrè tó lùgbàlà ṣe fún ọba yóò lè ṣe o. Dúpẹ́ dúpẹ́ o, èmi yóò dúpẹ́. Bàbá mi ní ìyọ̀pá láyé ló bẹ́ẹ̀ dúpẹ́. Gbogbo CCC Máfolúkù Parish One bẹ́ẹ̀ dúpẹ́. Olùṣọ́ Adédèjì bẹ́ẹ̀ dúpẹ́. Wọ́n ní ẹ̀nà pẹ́rẹ́ kò ní kan láéláé. Ẹ̀gbọ́n mi Dọ̀tún Kọ́ládé ní ọ̀gá ẹ kú oríire. Gbẹ̀ngà Kíwùmí ní ọ̀gá, happy birthday to you. Èmi tèmi tọ́pẹ́ Olúṣesí sọ pé happy 7.